Guys, welcome back to my channel. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, Yoruba elder woman don come outside come let us know say Tinubu, no chance for Tinubu this time around for 2023 election. Say all Yoruba youth, their eyes don open, both the old one and the young ones, their eye don open. They want their Oduduwa, no going back. Na im be Oduduwa matter, my people. They let us dey understand say this time around, dem no go fit use 1,000 naira to take close their mouth or use derica of beans or rice to take close their mouth, because rice wey dem go give them and 5 years later, dem no go see the food eat for complete 4, 5 years. Because many of them, if they enter position like this, dem dey spend 8 years. At the end of the day, the time wey be say the time wey dem go spend for that position, na so so suffer na dem dey suffer. Now dem say dem don tire, say no light, nothing, nothing. Enough is enough. Time don reach wey be say Oduduwa people go go on their own. Time don reach wey be say make Fulani, make dem go back to their land. Say dem don tire to dey vote, dey go for election every time, every time, every time. Say wey dem go dey confuse dem with dem sweet sweet word. At the end of the day, dem no go stand with their words wey be say na so so promise na dem dey make. Say this time around, no more election again, my people. So my people, I go leave una make una watch the video, make una for understand wetin I dey talk about as the woman take dey talk, wey be say she take dey talk say no more election. So my people, make una watch the video, my people.
Àwí àbáran Yíbò ṣe máa ta Haúsá.
Aláàṣẹ mọ́.
Ká dá dúró.
Gédégbé.
Ìyá ni tó ẹ mọ iye owó yẹn fi tọmọ sùkúl kó yẹ kéèyàn ti máa jẹun, ọ̀kadà lọ máa ń ṣe.
Kódà ó ti sú mi.
Ṣe ń gbọ́ bẹ́ẹ̀ ni?
Ó ti sú mi.
A fẹ́ ìbò kankan mọ́.
Ó ti sú mi, àfẹ́.
Àti máa dìbò rọ́ ráìsì agolo kan, ẹ̀wà agolo kan. A fẹ́ mọ́, a fẹ́ mọ́ o. Kẹ́yìn náà kẹ́ fàdúrà ran ilẹ̀ adúláwọ̀ lọ́wọ́, ẹ fàdúrà ràn án lọ́wọ́. Àṣẹ. Àṣẹ.
Lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àṣẹ.
Lọ́lá Ọlọ́run, lọ́lá àwọn tó ní.
Àṣẹ.
Adé àná.
Àṣẹ.
Ó ti tó yán àṣẹ ìdí ti tó gẹ́. Ìyá ni tiẹ̀ ti tó. Ó ti pọ̀ jù. Àti róúnjẹ jẹ àti rí gàrí wà mú. Ó di dandan, ó di dandan dìdá. Ó ti tó gẹ́ o. Ẹ dákun, ẹ múra o.
Irú ẹ̀yin àgbàlagbà báyìí, ẹ kọ́ máa fún yín lówó oṣù ní bọ́ọ̀dù ní Nàìjíríà yìí báyìí, kò sí nǹkan kan. Kò sí nǹkan kan.
Aláàrí gàrí mu.
Ó ti tó gẹ́, ìyá ti tó gẹ́.
Ní kárí gbà.
Wọ́n mì kọ́ lọ́wọ́, wọ́n mì kọ́ lọ́wọ́.
A ṣe é ṣe.
Ẹyin o.
Ẹ pẹ̀lẹ́ o.
A fẹ́ bọ́ lóko ẹrú.
Ẹ kú iṣẹ́ ìlú o. Ìlú á dẹ o.
Àṣẹ.
Àní dààmú o.
Àṣẹ.
Lágbára Ọlọ́run, gbogbo ohun tẹ́ ń fẹ́ lọ́lọ́run ṣe fún yín.
Àṣẹ.
Nírọ̀rùn, nírọ̀ra.
Àṣẹ. A fẹ́ bọ́ lábẹ́ Haúsá bá mi.
A fẹ́ bọ́ lábẹ́ Haúsá.
A sì fẹ́ bọ́ lábẹ́ Yíbò.
Àwa náà A fẹ́ dá dúró.
Ṣé bẹ́ẹ̀ bá fọwọ́ sí ká dá dúró?
Dáadáa.
A sìn ẹrú, àṣẹrú mọ́.
Ọ̀dà.
Ẹ ṣeun bàbá o.
Ẹ ṣé bà mí o.
Ẹ ṣeun o.
Yorùbá lè sọ.
No going back.
Àyìndé, follow me.
Àá náà fi ṣe kíní ni, a fi ṣe rally nílùú wa. Àwọn Oòduà. Ẹ tún sọ ni.
Ẹ sọ̀rọ̀.
Bí ìlú ti adarí làwọn náà bá kiri àti bọ̀ wọ́n tiẹ̀ ti bàlújẹ́, ìlú ò dá mọ́. Ara nílùú, ara ni á. Ọlọ́run, owó tó ń ná, owó ìdààmú náà ná ọkàn ní àlá ni ń dà láàmú. Ànífọkànbalẹ̀, Ọlọ́run ló ṣàánú wa. Owó ló kù á ná, owó là ń jẹ, àrùn jẹjẹ.
Haúsá ló pọ̀ jù mbẹ́.
Owó oúnjẹ ta ní èsì, owó là ń jẹ.
Haúsá ló pọ̀ jù mbẹ́. House of Rep.
Bẹ́ẹ̀ni o.
Haúsá ló pọ̀ jù mbẹ́. Senator ni Haúsá ló pọ̀ jù mbẹ́. Gbogbo àwọn olórí olórí orílẹ̀-èdè níbi top top ilé epo ní Haúsá ló pọ̀ mbẹ́. Àyà náà á kọ́ àṣẹ mọ́.
Ní Nàìjíríà, a ti gba òmìnira ní ìsìn, ó ti tọ́dún mélòó? Ó ti lọ bí 30 kìíní kan years àbí?
100 ọdún ó lé.
100 títí kílẹ̀ pé Yorùbá lọ́dún 8, Yíbò lọ́dún 4, Haúsá nìyókù tó dáa.
Oró ni alára Èèyàn kò rí bẹ́ẹ̀. Ẹ̀yà náà yà bọ̀ sí mọ́.
Bẹ́ẹ̀ ni o.
Ọdún mélòó gan Yorùbá lò ní?
Ọdún 4 àbí ọdún 8?
8.
Yorùbá lọ́dún
Ọbásanjọ́ lẹ̀ ní. Bí bá ṣagbára gan, bí bá ṣagbára
ọdún Yorùbá lọ́dún 8, Ìgbò lọ́dún 4.
No going back.
Ààrẹ sika na kó kaka. Ó yapa. Sika yapa.
A padà kó mẹ́rin.
Wọ́n ti dúró. Wọ́n máa ń dúró sí tó bẹ́ẹ̀.
Ẹ̀yin ọmọ ìlú ọ̀fẹ́ ni a máa lọ ní ìsìn.
Primary mọ̀lélẹ̀. Primary mọ̀lélẹ̀.
Okay, grammar school ní àbí?
High school, high school.